Ah! Olúwa, ìwọ mi gbẹ̀jà ńlá. Ẹni tí kì í grant interview, ṣé rí, téèyàn bá ti dá, ó ti dá, á ní ìdí nǹkan kan mọ́. Wọ́n bá ti sọ pé èèyàn dá, ó dá náà ni. Ẹ̀ńtáyé bá ní ò dá, kó dá ní o, àìdá náà ní dẹ̀ gbẹ̀yìn irú wọn. Ah, ẹni tí ẹ̀ ń wò lápá ọ̀tún mi yìí, mi ì ní fẹ́nu mi sọ orúkọ wọn, àwọn ni wọ́n sọ orúkọ wọn fún mi. Wọ́n sọ o, wọn ò sọ o, ẹ ti mọ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n fún àǹfààní àwọn ẹlòmíì ni màá fi fẹ́ kí wọ́n sọ orúkọ yẹn. Orúkọ yẹn tó rà ní ẹgbẹ̀rún ọ̀kẹ́, torí ara wọn tó jù wọn lọ, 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 àwọn fámìlì wọn nìkan ló mọ̀ wọn, torí wọn ò reach out sáwọn èèyàn. Wọn ò ntọ́lọ̀ ń bùn wọn, wọn ò bùn yàn, wọn fi bá èèyàn ṣeré. Ah, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo ní àǹfààní àti wà níbí lénìí, torí pé ẹni yìí, ẹ̀yin èèyàn, ẹ má dákẹ́ àdúrà o, ẹ má dákẹ́ àdúrà o, torí pé igi tí èso rẹ̀ bá dùn láyé lẹ òkò sí o. Kì í ṣe pé wọ́n hate igi yẹn o, wọ́n fẹ́ mu ọsàn orí ẹ̀ tán, bá dẹ̀ lẹ́gi mọ́ ọsàn ò ní ká bọ́ sílẹ̀. Òun ni o, kì í ṣe pé hatred o. So mo fẹ́ kí ẹ máa bá mi ṣe àdúrà fún bàbá yìí. Mo ti wá ẹ̀kẹta tí máa dọ́dọ̀ wọn lélẹ́yìí.
Hallelujah.
Ṣùgbọ́n ẹ̀kẹta yìí ni mo rí nǹkan tí mi ò tí ì rí láwọn ẹ̀ẹ̀mejì tí mo wá yẹn. Àkọ́kọ́, mo wá bá wọn sọ̀rọ̀ nípa ẹnìkan tó jẹ́ èèyàn mi, tèmi náà ti try títí títí wọn agbára tí mo ní, tí mo dẹ̀ wípé à agbára Àgbàlá Gabriel lọ ka eléyìí o.
Agbára Jésù ní sẹ́.
Ẹ máa padà gbọ́ yẹn later. Mo tún ti wá lẹ́ẹ̀kejì, mo ẹlẹ́kẹta lélẹ̀. So mo wá lọ rí àwọn tójú mi ò rí rí, àwọn nǹkan tí mi ò expect. Àwọn nìkan kọ́ ni general overseer tí máa kọ́kọ́ close mọ́ tàbí máa lọ opportunity àti súnmọ́ nígbà kan rí. Ó dẹ̀ mọ bí kálukú ṣe ń ṣe. Eléyìí máa mú kéèyàn lè jẹ́rìí síṣẹ́ Ọlọ́run, pé Ọlọ́run tó dá Táyé, tó dá Kẹ́hìndé, Kẹ́hìndé ó ṣe lọ, Táyé ó sì wà nù gáràjì ọmọ ṣàgbèrò. Ìyá kan ló dẹ̀ bí wọn, àsìkò kan náà wọ́n wá síta. Bó ṣe wọ́n ló máa ń sọ láwọ̀. Pásítọ̀ wà, pásítọ̀ tún wà, reverend wà, reverend wà, àwọn àáfàá wà, àáfàá tún wà, àwọn babaláwo wà, àwọn babaláwo tún wà. So ẹ jẹ́ kí n má gbà wá lásìkò. Ẹ dákun, ẹ jẹ́ kí n ní kún ọkọ bàbá mi. Ẹ dákun, ẹ bá mi kọ́kọ́ dá orúkọ ara yín sà.
Mo fi orí ọ̀fẹ́ Ọlọ́run kí gbogbo ẹni tó ń wò wá nílé lóko lẹ́yìn odi ní àkókò kí àkókò tẹ́ bá ń wò wá. Mo kí nípa orí ọ̀fẹ́ Jésù. Ṣé àlàáfíà lẹ́wà? Àlàáfíà Jésù yóò máa bá wa gbé. Orúkọ mi ni Gabriel Adémọ́lá Amúsàn ti ìjọ Àgbàlá Gabriel. Ẹ̀ wọ́n dẹ̀ kan wọ́n máa ń pè mí ní ọkọ̀ wọn á lọ́pọ̀ arúgbó.
Ọkọ̀ arúgbó ẹ.
Ọkọ̀ arúgbó.
Ọkọ̀ arúgbó ni yín, ọkọ̀ arúgbó, torí mo rí nǹkan kan tó jẹ mọ́ tàwọn arúgbó níbi tí mo lọ yìí, àwọn èèmọ̀ tí mo rí. Ṣe rí nǹkan tí ojú ọ̀bà rírí ni wọ́n ń pè ní èèmọ̀. Àwọn nǹkan lè ti wà tí gbogbo ayé ti ń rí, bọ́ tèmi ò bá tí ì rí, ó ṣe èèmọ̀ sí ojú mi torí kò rí rí. Àkọ́kọ́ tí ó kọ́kọ́ rí nìyẹn. Brother mi Àgbàlá Gabriel, ayé ò ní fi yín pìtàn aburú o. Ah, ayé ò ní padà fi yín pìtàn aburú o.
Àmín, àmín.
Gbogbo ń tẹ́ ń ṣe yìí, ẹ̀yin náà bímọ, ẹlẹ́gbọ̀n, ẹlábùúrò.
Yes, sir.
Kì í ṣe pé ń ṣe ni gbogbo àwọn àbúrò yín àti ẹ̀gbọ́n yín àtàbáwọn ọmọ yín tán ti di multimillionaire tán Ká tọ́ wá pé nígbà tí ẹ ṣe tàwọn ọmọ ìyá yín tán tàbí tẹ́ ẹ ṣe tàwọn ọmọ yín tán, lẹ ṣẹ̀ṣẹ̀ wá ń ṣe sàrà àtà.
Wọn àti wà òkè.
So àwọn nǹkan yìí máa ń jẹ́ èèmọ̀ fún èmi.
Ẹ dákun torí Ọlọ́run, mo láǹfààní àti dé ibi tí ẹ̀ ń kọ́ àwọn ilé sí. Mo wá báyàn wo nǹkan kan ń bẹ̀ ni. Ní tí mo wá báyàn wò ń bẹ̀, èyí ní ìdí àti sọ fẹ́yìn àwọn ọmọ tí mo wá báyàn wò ń bẹ̀.
Yes, sir.
Ṣùgbọ́n mo wá rí èèmọ̀ díẹ̀ láwọn ibẹ̀ yẹn. Mi ò ever sọ fún yín pé mo fẹ́ record yẹn rí, torí pé mi ò rí pé ẹ̀ ń mi mọ̀ pé ẹ̀ kì í grant interview.
Ẹ̀yin lẹ tó bẹ́ẹ̀ sá.
Ẹni tó mú mi lọ sí ibi tí mo ti lọ wo nǹkan yẹn, mo bẹ̀ títí láti bẹ̀ débí ni pé à mọ bó ṣe bá mi kó sí pásítọ̀ nù o, ìyìn máìdì kọjá 30 minutes tí irú èmi bá lè máa bú àwọn tí ò ṣe dáadáa. Gbogbo yín lẹ mọ̀ pé mò ń condemn àwọn Christian kan, mò ń condemn àwọn mùsùlùmí kan, mò ń condemn àwọn ẹlẹ́sìn àbáláyé kan, mo dẹ̀ ń pọ́n àwọn kan lé láàrin ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta náà. Now, tí n bá wá ń condemn ẹni tí ò ṣe dáadáa, tí mò ń sọ̀rọ̀ nípa wọn, tí mò ń gbé fọ́tò wọn, tí mò ń ṣe gbogbo ẹ̀, tá a bá wá rí ẹni tó ń ṣe dáadáa, tá a bá sọ nípa wọn, á encourage dáadáa. Torí nígbà tí ẹni yẹn bá ṣe dáadáa, tí ayé wa ń san fún un padà, ìgbà yẹn ni ẹnìkan ó rí wípé, ah, ṣé n tẹ́ni ń ṣe ni ayé ẹ̀ fi ń dà báyìí ni? So òun ni ó túmọ̀ sí pé gbogbo ẹ̀yin tẹ́ ń dúró ti Àgbàlá Gabriel, ẹ̀ dúró lásán o, ẹ̀ dúró ti igi igbó o, ẹ̀ dúró ti èèyàn sáá. Gbogbo yín náà, Ọlọ́run ní padà lẹ́yìn yín.
Àmín, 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 àmín.
Gbogbo yín, Ọlọ́run ní padà lẹ́yìn yín.
Àmín, àmín.
Bàbá, ibi tí mo lọ wò yẹn, dákun torí Ọlọ́run, kí lèrò ọkàn yín kẹ́ ẹ tó ra ilẹ̀ tó pọ̀ tó bẹ́ẹ̀ yẹn? Nígbà tẹ́ ẹ máa ra ilẹ̀ yẹn, kí lẹ fi sùn?
Ibi tá a kọ́kọ́ ń lò tẹ́lẹ̀ ni ò gbà wá, kó tó di à ń lo bí church kan tẹ́lẹ̀, kó tó di pé bẹ́ẹ̀ yẹn ò gbà wá. Ìgbà tá a wà ní church yẹn, a rí i pé àwọn arúgbó wa kan ń jìyà. Ọ̀rẹ́, so èmi kọ́lé sẹ́gbẹ̀ẹ́ church yẹn, ìyẹn first ibi tá a máa kọ́ ní lérí àmàpò wa ń bì náà ní ẹgbẹ́ dáńbí báyìí. So a rí i pé àwọn arúgbó wa ń jìyà, èmi wá ní òníbi tó ń sùn, màá rent ilé fún mi, màá ní kó lọ gba ilé fún mi, màá ní kó lọ gba ilé. Ah, nígbà tó wá yá, ó di pé ilé tá à ń gbà fún àwọn arúgbó ti pọ̀ jù. Mo wá fi ilé mi lẹ̀, ọ̀pọ̀lọpọ̀ lè testify sí, àmọ́ á fi ilé tí mo kọ́ lẹ̀.
Àwọn tá a jọ lọ lẹ́ẹ̀kan náà sọ bẹ́ẹ̀.
Mo á fi ilé tí mo gbé lẹ̀, mo á kó àwọn arúgbó sí i. Ibẹ̀ níyà àbíjọ ọmọ aráyé lè bá wa, inú ilé yẹn níyà àbíjọ ọmọ aráyé lè gbé kó tó di pé àwọn èèyàn
Ẹ̀yin àbádọ́nù ilé tẹ̀yìn ń gbé torí káwọn arúgbó kan lè bá a ní ìsinmi.
Ìsinmi, yẹn sà, bẹ́ẹ̀ ni. So mo á fi ilé yẹn lẹ̀, àwọn arúgbó yẹn wá ń gbé bẹ́ẹ̀. Ìgbà tó wá di pé wọ́n ń gbé bẹ́ẹ̀, táwọn àkọ́kọ́ lọ rent ilé ńgbà yẹn, kó tó di pé àwọn èèyàn padà kọ́ ilé mi fún mi. Ó wá di pé ilé arúgbó yẹn náà kún, church yẹn kún, wá síbi tá a fẹ́ jà sí. So lẹ́yìn ìgbà yẹn, òun wà ní àárí ilẹ̀ ibi tí ẹ lọ́sìn làwa rí, wọ́n kàn wá fi lọ̀ wá náà ní pé ilé má tóbi. Ah, làwọn náà bá débẹ̀, Ọlọ́run bá sọ́dọ̀ tó mọ́ wa lọ́wọ́. Ìdí pàtàkì tá a fi lọ síbẹ̀ ni pé one, torí àwọn arúgbó, no, torí àwọn ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n já láìní, táwọn èèyàn máa ń sọ pé Àgbàlá Gabriel, ah, ó yá, ẹjẹ́ akọ́lé fún wọn, ẹjẹ́ akọ́lé fún wọn, láti má máa ra ilẹ̀ yẹn káàkiri, because eléyìí, ibi tó bá wà lálọ́kọ́lé fún sí, ibi tó wà lọ́ máa lọ́kọ́lé fún sí. But ọ̀pọ̀lọpọ̀ àwọn tí Ọlọ́run máa ń lò wá fún yìí, wọ́n máa ń sọ pé sà, àwọn fẹ́ wà ní tòsí Àrọ́wọ́tó Àgbàlá Gabriel, pé àdúrà ń gbà, àwọn ọmọ ẹgbẹ́ nílẹ̀, àwọn máa wá church.
àrọ́wọ́tó yín.
So nípasẹ̀ wa la fi wá get àwọn ilẹ̀ yẹn púpọ̀ nípa orí ọ̀fẹ́ Ọlọ́run. Ibi táwa get yẹn, irú ibẹ̀ nílé Àbàsú ìbìbí wà. So, irú ibẹ̀ nílé wọ́n pẹ̀ nìkan ní Àṣẹgun, ibẹ̀ nílé wa, ibẹ̀ nílé Bánúsọ wà, ibẹ̀ nílé ọ̀gá Muyideen.
Ẹ má wulẹ̀ ká, wọ́n fi hàn mí àwọn tá a mú mi lọ síbẹ̀ yẹn.
Ibẹ̀ làwọn òṣìṣẹ́ wa náà kọ́lé sí.
Mo ń béèrè.
Àwọn òṣìṣẹ́ wa.
Ẹ má tiẹ̀ ti sọ̀rọ̀ ibi òṣìṣẹ́, torí mo ní question lórí yẹn. Gbogbo àwọn tó ní, wọ́n fi àwọn ilé ẹnì kọ̀ọ̀kan hàn mí níbẹ̀. Sẹ́yìn pé tá a wá lọ́kọ́ yẹn?
Bẹ́ẹ̀ni.
Bó ńgbà tó jẹ́ pé iṣẹ́ tí mi gbé lọ́wọ́ ń sìn ni kí n máa condemn àwọn tí wọ́n pera wọn ní òjíṣẹ́ Ọlọ́run tí ò ṣe dáadáa.
Tí wọ́n dẹ̀ ṣe dáadáa.
So tí n bá wá dọ́dọ̀ ẹni tó ń ṣe dáadáa náà, tí mi ò bá lè sọ, sọ́lọ́ ń lè fi gbogbo onú túká sí mi bẹ́ẹ̀. So gbẹ̀mí ṣe wo tí mo fẹ́ lọ wò tán, mò ń béèrè question ni.
Kì í àwọn gangan kọ́ ni wọ́n sọ fún mi pé ilé lágbájá ní ilé tàmàdò rèé. Question ni mò ń béèrè lọ́wọ́ wọn.
Pé tàwọn wo ló ń lé?
Ẹni tí mo kọ́kọ́ béèrè ni pé, ah, ní ibí yìí ní irú àwọn ilé ìwà, mo wá béèrè lọ́wọ́ ẹni yẹn pé ẹ̀ẹ́dẹ̀ máa sọ, àwọn èèyàn máa sọ pé kò sówó Nàìjíríà, kò sówó Nàìjíríà. Ṣé báwọn ará Nàìjíríà ní kọ́ àwọn ilé tó bí tó dàbí ilé ìlú òyìnbó yìí? Wọ́n á ní ẹ̀ẹ́n, bẹ́ẹ̀ ni, tàwọn Nàìjíríà wà ń bẹ̀, tàwọn diaspora wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Mo wá ní kó láyé mi ló wá ní ọ wá sọ bẹ́ẹ̀ ṣe sọ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló wù wọ́n pé táwọn bá padà sílé, káwọn padà sínú rọrùn. Àwọn ò fẹ́ pákáleke. Irú ẹ̀yin tó yẹ pé nígbà táwọn wà ń bẹ̀ yẹn ń sìn, àwọn ti ní confidence nínú yín. Ẹ ṣáà wọ́n lè rí nínú ibi tí tẹ́ ra yẹn.
ibi tí ara yẹn Bẹ́ẹ̀ ni.
Pé reason tí ọ̀pọ̀lọpọ̀ fi di onílé ń bẹ̀ yẹn nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Kódà mo mọ̀ọ́mọ̀ lọ supervise area tó jẹ́ ti, torí wọ́n jẹ́ kó yé mi pé the primary objective yín láti máa fi lè ran àwọn tálíkà lọ́wọ́, àwọn arúgbó lọ́wọ́, àwọn akíní lọ́wọ́, òun leléyìí o. Wọ́n fi bẹ̀ hàn mí tí bẹ̀ yẹn lọ rẹpẹtẹ. Wọ́n wá ní táwọn diaspora yẹn, òun leléyìí. Nígbà tí wọ́n wá fẹ́ kọjá yìí ara wọn, wá ní àwọn ilé tẹ̀ ń wò ń bí, gbogbo àwọn ilé eléyìí tàwa staff ni. Mo wá ní ẹ̀yin staff ń ta ni? Ní àwọn staff Àgbàlá Gabriel. Wọ́n ní sáwọn ilé iṣẹ́ ń fọ́ mi, ṣe ń fẹ́ ṣe ń fọ́ ni? Wọ́n dẹ̀ farabalẹ̀ ṣàlàyé fún mi. Mo wá ń rò pé mo ti súnmọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbàjọ bíi tiyín yìí náà. Ẹ̀yin lè má ríra yín lágbàjọ, ẹ lè má ríra yín lọ́mọ kékeré. Ọmọ kékeré kọ́ ni wọ́n fi ń pín kinní yẹn.
Bàbá.
Ẹni tọ́lọ́run bá fún, ẹni tọ́lọ́run bá gbé sípò àgbà. Ẹ wo bàbá wa Ọọ̀ni of Ifẹ̀. Sẹ́mi pé mo jù wọ́n lọ lọ́jọ́ orí? Bàbá tó bí mi, bàbá mi ti kú bíi 25 years ago. Tí bàbá mi bá wà láyé, yóò dọ̀bálẹ̀ fún Ọọ̀ni of Ifẹ̀ ni. Ẹ kí lé èmi wà gbójúlé tí mi fi nílò dọ̀bálẹ̀ fún nígbà tí kì í ṣe pé wọ́n ṣépè fún mi, torí mi ò burú. So ó lọ́lọ́ ẹni tọ́lọ́run máa ń fún, ó wu Ọlọ́run ló máa fún yín. Now, ọ̀pọ̀lọpọ̀ àwọn general overseer ni mo ti rí tó nira láti fi ilé àwọn staff wọn hàn, pàápàá jùlọ lẹ́gbẹ̀ẹ́ tiẹ̀. Kò yé mi. Ìyàtọ̀ máa ń wà láàrin olówó àti tálíkà ní Nàìjíríà. Ìlú òyìnbó ni kò ti sólówó, kò sí tálíkà, ṣùgbọ́n ní Nàìjíríà, ṣe mọ̀ pé báyà yóò fún mi, báyà yóò fún mi ní tálíkà fi dẹrú olówó. Kò sì ní fún ká fún no. Wọ́n tí àwọn kan nígbàgbọ́ pé tí tálákà bá tó àwọn, ta ló kù táwọn máa ránṣẹ́? Ta ló kù tí wọ́n mọ̀ bá wọn ṣe gbogbo nǹkan táwọn bá fẹ́ ṣe?
Tí tálíkà bá tó àwọn.
Tó bá tó àwọn náà. Ok, ta láwàárí ránṣẹ́? So òun ni wọ́n fi demarcation yẹn sílẹ̀ pé àlàfo gbọ́dọ̀ wà láàrin olówó àti tálíkà. Kí ogun owó lẹ́sẹ̀ nínú sáàmù tẹ́yìn fi rí wípé àwọn workers ń, pàápàá jùlọ àwọn tó ń bá Àgbàlá Gabriel ṣiṣẹ́, wọ́n gbọ́dọ̀ gbé pẹ̀lú yẹ́ẹ̀ tí ẹ bẹ̀rù pé kọ́ mọ́ jì lóru àbí kọ́ mọ́ fèsì ẹ̀mí lé àwọn èèyàn kan lọ́wọ́. Kí lè rò níbẹ̀ sá?
Ẹ ṣe rí, ẹ ṣe dáadé, àgbáyé máa dá lẹ́sà.
Àmín.
Ẹ̀yin náà máa tẹ̀síwájú.
Àmín.
Kí ganan ń pè ní olórí? Olórí ò kì í ṣe ọ̀gá. Ọ̀gá kọ́ lolórí, olórí yàtọ̀ sí ọ̀gá. Ọ̀gá lẹni tó ń hùwà pé ọ̀gá ni mí o, mò ń pàṣẹ ni o. Olórí á máa fi àpẹẹrẹ lélẹ̀ pé bí mo ṣe ń tọ́ yìí òní.
Orí rẹ̀ láṣíwájú nìkan.
Orí rẹ̀, so yóò máa fi àpẹẹrẹ lélẹ̀. Wọ́n máa ń sọ ní èdè ìbò pé a leader leads by example. So a kà nípa ti Jésù náà, gbogbo ìgbà yìí tí Jésù lò, òun pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn ẹ̀, wọ́n jọ ń jẹ, wọ́n jọ ń mu, wọ́n jọ jáde. Òkú kò sí difference kankan náà nínú gbogbo àwọn èèyàn pátá, because inú ilẹ̀ náà gbogbo wa jọ ń rè, inú ilẹ̀ náà gbogbo wa ti jáde, ibẹ̀ náà gbogbo wa jọ máa padà sí. So kí láǹfààní pé kẹ́nìkan ó jẹ kílẹ̀ ó fẹ̀, tí ẹnìkan bá lówó tí àwọn yòókù ya olóṣì?
Àti wọ tó lówó yẹn àtàwọn olòṣì, gbogbo yín olòṣì jọ nìyẹn, because bùkátà wọn fẹ́ pa ẹni yẹn. So kò sí Bíbélì ní ká fi tẹnì kejì wa, ká fi máa ṣáájú. Gbogbo ohun tí à ń ṣe yìí, àkànú Bíbélì, a dẹ̀ ń kó à ń kó àwòkọ́ṣe ẹ̀. Ìfẹ́ àwọn àti ní nǹkan gangan, èmi fẹ́ kọ́ ọ̀pọ̀lọpọ̀.
Ẹ̀yin gan èní, ẹ̀yin gan èní, ẹ má bínú.
Yes, sir.
Ẹ má pè mo kí mọ́ lẹ́nu.
Yes, sir. Yes, sir.
Ẹ̀kẹta tí máa dé ọ̀dọ̀ yín rè.
Yes, sir. Yes, sir. Yes, sir.
Mọ́tò ẹ̀yẹ kan náà ni mò ń bá lẹ́ẹ̀mẹ́tẹ̀ẹ̀ta. Mo dẹ̀ mọ̀ pé tẹ́ ẹ bá sọ lórí afẹ́fẹ́ lẹ́nu pé, "À, ẹ wá ọmọ nídìí mọ́tò tuntun o," wàláì 200 yẹn lè ra mọ́tò lọ́tọ̀ọ̀tọ̀ tí kálukú kò ránṣẹ́.
Yes, sir.
Kí ló tó jẹ́ mọ́tò ẹyọ kan lẹ̀ ń lò? Àwọn ẹlẹgbẹ́ yín, wọ́n máa ń fi mọ́tò yẹn gan ni. Wọ́n á kó mọ́tò lẹ̀ rẹpẹtẹ kán lè mọ̀ pé iṣẹ́ Ọlọ́run ń ṣiṣẹ́ ń bẹ̀. Wọ́n á to mọ́tò lẹ̀ rẹpẹtẹ, mọ́tò oríṣiríṣi. In fact, wọ́n á ra jet kán lè mọ̀ pé Ọlọ́run ń ṣiṣẹ́. Mo rí kan tó sọ fún mi pé ìgbà COVID-19 ní òun àtìyàwó òun ra jet kẹta. Òun àtìyàwó òun fẹ́ẹ́ lè gbàdúrà kí COVID-19 ọmọ tàn mọ́. General overseer dẹ̀ lòun náà, òun tọ̀ wọ́n ọmọ rẹ̀ bí mo ṣe ń sọ yìí. Now, kí ló wà behind yẹn? Àbí wọ́n jíṣẹ́ fún yín pé ẹ gbọ́dọ̀ lójú mọ́tò ọ̀yọ́ kan lọ ni?
Ah, bàbá, tí n bá ti jí láàárọ̀, tí n bá fi lè bọ́ta, àwọn tó máa ti tò pé a fẹ́ ràn lọ́wọ́, owó oúnjẹ, owó ọmọ school kankan, kì í tàbá bọ̀ kéré jù ní 100 tá a bọ́ ta tá a gba owó oúnjẹ. Kì í sáwọn, kì í ṣe family mi o, kì í sáwọn tí màá gbé sórí afẹ́fẹ́ o. So níbi tẹ́ bá ti ń ro tọmọlàkejì, ẹ lè ronú mọ́tò. Ibi tẹ́ bá ti ń rò pé ọmọlàkejì ò tí ì jẹun, ọmọlàkejì like ẹ máa wọ ẹlòmíì báyìí, a máa lọ inú mọ́lẹ̀. Ẹ máa wọ ẹlòmíì báyìí, a máa ké. Now, ibi tẹ́ ti rò pé ní Sunday ẹ gbọ́dọ̀ dáná káwọn èèyàn jẹun, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ń kọjá lọ ní ẹ ẹ ẹ lórílẹ̀‐èdè lọ́wọ́ tó jẹ́ pé ó ń gba ẹ̀mí àwọn èèyàn. N tó kàn kọ́ ni mọ́tò méjì de àwọn nǹkan yẹn gan kọ́ lórí rẹ̀. Ayé tá a bá fọwọ́ kàn, ayé tá a bá touch, ayé tá a bá impact inú ẹ̀, òun gangan náà ń pè ní success. So success kọ́ ni tá a kó jọ, because tá a bá ti kú, àwọn nǹkan yẹn náà ti kú.
Ó ti tán nìyẹn.
Ọ̀rẹ́, tá a bá kú, gbogbo nǹkan tá a ní ẹ̀ náà ti kú. But tá a bá ní impact láyé àwọn èèyàn, kódà bá a kú, A sì live.
Wọ́n máa sọ. Bẹ́ẹ̀ ni.
When we die, Wọ́n sọ.
Tó bá rọ́mọ wa, wọ́n sọ fún ọmọ bàbá ẹ̀ lọ sọ mí dàbá yìí.
Bẹ́ẹ̀ ni, títí títí tí ayé ó fi parẹ́. Wọ́n sọ táwọn kan dè ní. So àwọn kan gbà tán kó jọ tán, ọjọ́ tí wọ́n kú, gbogbo nǹkan yẹn náà kú. Then gbẹ̀yìn bá Psalm 41 sọ pé ẹ ẹ ẹ ẹ ó ní ìbùkún ní fáwọn tó ń ro ti aláìní, ó ní Olúwa yóò gbà wọ́n nígbà ìpọ́njú. Ẹ ẹ Bíbélì nìkan náà sọ láàrin kan, ó ní a máa tò ìṣúra wa jọ sí ayé níbi tí kòkòrò àti ìparun ti bá wa bàjẹ́. Ó ní instead ká tò ìṣúra wa jọ sí ọ̀run. Òkúlẹ̀ sí ń tá a ní láyé, àkúlẹ̀ lẹ́lẹ́tìn láyé, gbogbo àní nǹkan kan o, because nígbà tá à ń bọ̀ láyé, Àmú anything.
Àmú nǹkan kan wá.
So tá a bá ń lọ, àwọn anything dání. So why táwa ara nǹkan sáyé ń tà ní mú lọ? Kí la fẹ́ rà sáyé? Gbogbo ń tá ní tó jẹ́ ń tó ṣe bàbàrà jù ó ní church, pé ibi táwọn yóò ti máa sin Ọlọ́run. Mi nǹkan lé méjì, mi ò ní mọ́tò méjì, mi ò gún mọ́tò méjì rí láyé, pé mi nìkan ni mo ní o.
Wá gbọ́, ẹ̀ẹ́gàn mọ́tò méjì lọ́tọ̀ yìí, ẹ má bínú, ẹ má bínú.
Amen.
Ṣe rí brother mi tó lead mi lọ́bẹ̀ yẹn, mo ti béèrè question lọ́wọ́ ẹ̀, kí ló dé tí Àgbàlá Gabriel lọ ra mọ́tò tó jẹ́ ẹyọ kan mọ́tò mọ́ ẹ? Ẹyọ kan tán nínú yẹn o, ṣé wọn lè rówó ra mọ́tò?
Mo ti fẹ́ tàgẹ̀.
Wọn ò lè rówó ra kínní. Wọ́n tún sọ fún mi débi pé ẹyọ kan yẹn ń tẹ̀yìn àtìyàwó yín jọ lónìí yẹn, pé ìgbà míì tí madam bá súré lọ́bì kan, ẹ̀yin máa wà nílé. Tẹ̀yìn bá lọ́bì kan, madam á wà nílé. Ìdí tí mo fi sọ pé ẹ ra mọ́tò mi nìyẹn. Ṣé rí gbogbo nǹkan fún àsìkò tiẹ̀ ní. Tẹ́ bá wo obìnrin yẹn dáadáa, á rí àwọn tí ó discourage ẹ̀ ńgbà tẹ́ fẹ́ fẹ́ ra. Inú wọn máa bàjẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, ṣùgbọ́n inú wọn máa dùn sí side kan. Wàá sọ fún un gbogbo ẹsẹ̀ lówó tó kọ̀ ra mọ́tò fún, kọ̀ ra mọ́tò fún tó nífẹ̀ẹ́ ni ra mọ́tò fún, ṣùgbọ́n n tó ń bẹ ní ẹ̀yìn ọ̀fà Ojú èje lọ ojú.
Jíjẹ náà.
Ṣe rí, mo gbà pé Ìrònú yín ò lọ síbẹ̀ torí tẹ́ ń ronú sí ti pọ̀ jù. Ẹni yẹn sọ̀rọ̀ kan lánàá pé ẹni tí ó mú mi lọ yẹn sọ nígbà tí mo torí mo interview àwọn náà débi ni o, pé lánàá lánàá òde bàbá débi ń pa wọn, wọn ní ẹ bá mi ra súyà, wọn wá lọ ra súyà yẹn, wọn wá ya wọ́n mú tiẹ̀, wọ́n mú tiẹ̀, ẹyọ kan náà ni wọ́n wá rí jẹ, wọ́n wá ní "Ah, àwọn dẹ̀ yìí o." Wọ́n wá sọ fún ẹni yẹn pé àǹtí kọ́ ni yíyó yàn, ìdùnnú ló máa ń yó yàn, ìdùnnú pé ayé péjọba mi jẹ́, èèyàn máa ti yó. For example, owó téèyàn ò rí rí, tí èèyàn ò tí ì rí rí nílé ayé rẹ̀, tó bá wọlé sí báńkì gbàǹbáyì láàárọ̀ yìí, wàláhì ò lè mọ́ jẹun tí ìdọ̀là, ebi ò ní pa, ò ní rántí ni, ọkàn ò ní lọ síbẹ̀ yẹn. N tí ń jẹ́ ayọ̀ ó yàtọ̀ sí pé èèyàn rówó ra nǹkan, pé ẹ lọ bá mi ra, ẹ ra fùfú 25 wá kí n jẹ́. N tí jẹ́ ayọ̀ kọ́ nìyẹn. N tí jẹ́ ayọ̀ ni kéèyàn ra mú díẹ̀ báyìí, kó lè ti satisfy ní ọkàn àti inú rẹ̀. Gbogbo ọdún tí ẹ wà lò nílé ayé, ẹ ní bá wọn lò nínú ìnira o.
Àmín, àmín, àmín.
Ẹ ní bá wọn lò nínú ìnira o.
Àmín, àmín.
Fúnra ara tèmi lèmi ń tọrọ.
Àmín, àmín.
Fúnra ara mi ni mò ń tọrọ.
Àmín.
Èmi ń fúnra ara mi mò ń béèrè mọ́tò fún madam. Ẹ̀yin lè mọ́ra o, ṣùgbọ́n mo mọ̀ pé èèyàn kò pè mí tọ́lọ̀ ràn lọ́wọ́ pé mo fẹ́ ra mọ́tò fún ìyàwó Àgbàlá Gabriel, òun náà fẹ́ fi wá oore Ọlọ́run ni, kì í ṣe pé kinní kan. Gbogbo ohun tá à ń ṣe, gbogbo oore tá à ń ṣe, àfi ń wá oore padà ní bàbá mi. Bẹ́ẹ̀ ni tó gbọ́wọ́ léèyàn lórí báyìí, ẹni tá a gbọ́wọ́ lé lórí tí ò bá jàjàbọ̀, ẹni tó gbọ́wọ́ lé náà ò ní kú òlójú kan náà. Bí mo ṣe di ọwọ́ yìí, bàbá, ká ní 10 $100 lọ́wọ́ àbí, tí mo bá di ọwọ́ yìí, wọn lè èyí fẹ́ fún mi ní $200, mo lè máa gbà sí kò lè wọ́.
Nǹkan mi ò lè Fẹ́ fún yín.
Ẹ kò lè wọ́, kò lè wọ́. Ẹ ìgbà tí n bá là ẹ mo dẹ̀ bẹ̀rù $200 yẹn mọ́ lọ.
Ẹ wá
Ìgbà tí mo wá rà $200 yẹn wá lọ, $200 tẹ́yẹ kó wá, ó wá wọlé. Kò yé àwọn èèyàn. Oògùn tí Àgbàlá Gabriel ń lò nìyẹn. Oògùn tí Àgbàlá Gabriel ń lò nìyẹn. Bàbá mi, ẹ mọ ọ̀nì, ọ̀nì, crocodile.
Bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni sà.
Ó ní tó ń bá jáde síta, òun á la ẹnu òun sílẹ̀, á pretend àṣẹ bí ẹni pé ó ti kú, á là án sílẹ̀. Àwọn sálámọ́ tàǹpẹ́pẹ́ kankan kankan, wọ́n wá pé bo àwọn yẹn, wọ́n á máa jẹ́, wọ́n á pọ̀ gan, ó máa ń ní lára torí wọ́n ń jẹ àwọn yẹn. Ṣùgbọ́n ó ní ìgbà fi tọrẹ òun nìyẹn. Ó ní tí wọ́n bá ti wá pọ̀ ọ̀la, òun wà panudé mọ́. Tó ń bá ti panudé mọ́, àwọn èèyàn rò pé tóun jẹ nìyẹn. Bóun bá jẹ 200 yẹn, kò lè yó òun, torí àwọn nǹkan yẹn ò tóbi, wọn nípa kankan tí ó kó nínú òun. Ṣùgbọ́n tó bá ti paná òun dé, òun wà lọ sínú ibú nínú odò ìsàlẹ̀ pátápátá, òun wà lọ la ẹnu òun sílẹ̀ báyà, omi máa wá fọ gbogbo àwọn kòkòrò yẹn jáde. Àwọn ẹja kéékèèké á máa súré, wọ́n á máa gbé àwọn kòkòrò yẹn mì. So àwọn ẹja ńláńlá, wọ́n máa súré gbé àwọn ẹja kéékèèké yẹn mì. Ṣe pé wọ́n sọ pé ẹja lẹja ń jẹ sanra? Wọ́n wá dó, wọ́n á lúgọ. Yes sir, yes sir. Òun á lúgọ nínú àwọn ẹja ńláńlá tó ń gbé àwọn ẹja kéékèèké mì yẹn. Nínú wọn ni òun ti máa wá wò pé, ah, eléyìí ló tóbi jù. Òun náà wá sórí píì, òun náà gbé mi. Ṣùgbọ́n tóun ò bá wá ìjẹ́ wá, kóun ó fi dè mọ́lẹ̀ tí ayé ò fi padà dọ̀run, òun ò lè lé ẹja bá. Tóun bá ti ń lé wọn lọ, tó bá lọ straight o, tó bá ti bend, kóun ó tó lè bend padà, tóun bá bend padà, òun ò lè rí mọ́. Òun ò lè lé ẹja mú nínú ibú.
Kí ló kí ló omi yẹn tutù, kí ló máa fi sẹ́nu?
Ṣùgbọ́n
Kí ló máa kọ́ fi sẹ́nu tí àìsí máa fi wá oyin?
Èyí kọ́, ṣe mọ̀ pé ahọ́n ṣe kó rọ̀?
Bẹ́ẹ̀ni.
Ṣe pé gbogbo nǹkan táwọn kòkòrò nǹkan kan máa ń láìkì láti jẹ nìyẹn. Àwọn apèbò àwọn yẹn, ìgbà tán yín wọ́n pèbò yẹn, wọ́n ń jẹ ni. Wọ́n ń jẹ àwọn yẹn. Bóyá ọmọ wọn mọ́ra, ó bìí fún ìgbà tóun fi ń tọrẹ lọ́wọ́ nìyẹn. Tó bá ti wá pọ̀ gan-an, tó ti rí owó tó pọ̀, á wá lọ sàlẹ̀ omi. Tó bá ti la inú lẹ̀ báyìí, gbogbo àwọn Kòkòrò yẹn àwọn afọ̀jáde, àwọn ẹja kéékèèké á máa sọ wá gbé àwọn kòkòrò yẹn mì. Àwọn ẹja ńláńlá wọ́n máa gbé, torí àwọn ẹja kéékèèké yẹn ti stock sí ojú kan tí wọ́n wà yẹn, wọn ò ní lè lọ bọ̀ mí ibi tí wọ́n ti ń jẹun yẹn náà wà. Àwọn ẹja ńláńlá máa wọ̀ lọ́kàn, wọ́n á máa súré gbé àwọn kéékèèké yẹn náà mì. Òun náà máa wo náà àwọn ẹja ńláńlá tó ń gbé kéékèèké mì yẹn, èyí tó tóbi jù náà àwọn yẹn, òun náà wá gbà.
Àwọn náà Ó di jẹ fóun.
Ó mú ìjẹ wá gba ìjẹ tí àṣírí Àgbàlá Gabriel nìyẹn.
Bàbá. Bàbá.
Ó lè má yẹ ọ, kò bá wọn sọ oògùn, kò bá wọn ṣe kan, ṣùgbọ́n èèyàn kì í bá Ọlọ́run dòwò pọ̀ kó sọ́ọ̀tì láyé pẹ̀lú ọkàn kan ni o. Mi ò sọ àwọn èèyàn tí ń bọ́ lọ́n dòwò pọ̀ pọ̀ o. Àwọn èèyàn tó bọ́ lọ́n dòwò pọ̀ pọ̀ o. Bọ̀ àwọn èèyàn máa sọ pé ìdájọ́ ń bẹ lọ́run, ìdájọ́ ò sí lọ́run ayé. Bàbá wa Ògúndé, wọ́n ní ìdájọ́ kan kò sí lọ́run ò, ayé ló wà o. Ire kì í gbé, ìkà kì í gbé. Ọba tètè ṣe rere ò torí ọlá, ìwà ni ó kù ẹ kù láàyè lọ́run.
Yes, sir. Yes, sir.
Bàbá, ẹ má lérò pé ayé ò rí nǹkan tẹ́ ń ṣe.
Yes, sir.
Èyí tó tún jọ bẹ́ẹ̀ rẹ̀ ni pé gbogbo kì í ṣèjọ́ Sunday nìkan ni mo máa ń rí èrò rẹpẹtẹ nú ọgbà yìí. Mo ti bá wọn lásìkò tá ń jẹun lọ́wọ́ rí. Ṣé èrò pàgbára yín ló ń ṣe gbogbo nǹkan yẹn ni?
Ah.
Agbára oore ni, kì í ṣe agbára yín, agbára oore tẹ́ ń ṣe. Because Ọlọ́run ti mọ̀ pé ipasẹ̀ yín làwọn eléyìí ó gbà jẹun. Ṣe mọ̀ pé ọ̀rọ̀ subsidy àṣẹ̀ṣẹ̀ ó ṣẹ̀ṣẹ̀ popular dáadáa ni.
Yes, sir. Yes, sir.
Ó ti wà látàyébáyé.
Yes, sir. Yes, sir.
Ọlọ́run ló máa ń subsidize fún ru yín tẹ́ ẹ̀ fi ní táwọ́ ná.
Yes, sir. Yes, sir.
Because ẹ máa ná owó yẹn.
Yes, sir.
Ìgbà míì wà tó jẹ́ pé ó lè má kú 10,000 ní àkáǹtì yín.
Yes, sir. Yes, sir.
Nǹkan 200,000 lè dé.
Yes,
Kí nǹkan 200,000 yẹn ó tó dé, 1 million mi ò ti wọlé.
Yes, sir.
Bọ́lọ́run ti ń ṣiṣẹ́ owó ẹ̀ nìyẹn.
Yes, sir.
Bàbá mi, ìkan tó wá wà tẹ́ tó fi pa gbogbo àwọn èèyàn. Mi mọ ibi tẹ́ ti kọ́ irú ìtẹríba yẹn. Ọjọ́ tí mo wá bí, mo rí àwọn èèyàn kan tó ń bá yín sọ̀rọ̀. Mo rí àwọn tẹ́ ní àjẹ́ wọn wọlé, ẹjọ́ wọn wọlé. Mo rí bẹ́ẹ̀ ṣe dọ̀bálẹ̀ fẹ́ nìyẹn. Mo wà lẹ́gbẹ̀ẹ́ yín jọ yẹn, mo jókòó sẹ́gbẹ̀ẹ́ yín. Mo á wò pé, ah, Ọlọ́run, àwọn àdúpẹ́ o. Ọ̀pọ̀lọpọ̀ churches ni mo ti lọ. General overseer, second in command Ọlọ́run ni. Ibi tí wọ́n gbé Ọlọ́run sí, wọ́n fẹ́ẹ́ lè gbé kọjá ibi tí Ọlọ́run mọ̀ ní máìdì wọn. Ṣùgbọ́n pé Ọlọ́run ò ó ṣe, tọ́lọ́run bá ti fẹ́ lóyàn, yóò gba àwọn nǹkan ìdọ̀tí kúrò lọ́wọ́ ẹ̀. Ọlọ́run fẹ́ lò nìyẹn. Gbogbo àwọn àyàfà tẹ̀ ń ṣe dáadáa, ẹ mọ̀ra yín. Ìwọ tó já burú ló ń ṣe, ọmọ rẹ. Ìwọ pásítọ̀ tó ń ṣe dáadáa, ọmọ rẹ. Ìwọ tó já burú ló ń ṣe, ọmọ rẹ. Ibi tí ẹ ti mọ̀ pé Àgbàlá Gabriel yàtọ̀, ẹni tó bá ti attain stage tí Àgbàlá Gabriel wà yìí, yóò wá bẹ̀rẹ̀ vision tá a wí, yóò máa sọ vision yìí, vision yẹn yóò máa fi gbowó ni o. Èmi gangan tí mi ń ṣe wòlíì, pẹ̀lú bí nǹkan ṣe ń lọ yìí, tí n bá wo nǹkan kan fi pé bí kìnìún ṣe ń lọ yìí, bí wàá ní padà sí, tí n bá sọ mẹ́ta, méjì ó wọlé.
Yes, sir.
Wọ́n máa sáré tẹ̀lé káàkiri. Kí ló tẹ̀yìn ọ̀ adopt system yẹn?
Ntí ìwé Hébérù sọ fún mi, ìwé Hebrew 12:2 nìkan, ó ní ká máa wo Jésù nìkan, olùpilẹ̀ṣẹ̀ àti aláṣepé ìgbàgbọ́. À ń lé ọ̀run, a gbọ́dọ̀ fi ayé wa bà ọ̀run jẹ́. A gbọ́dọ̀ fi ń ta jẹ ká fi ba ń ta máa jẹ́ jẹ́. Omi tí ẹ̀dá ó mu, ẹ má bínú kó wọn kú wájú yín, omi tí ẹ̀dá ó mu kò ní sàn kọjá. Kò dìgbà tá a bá tó ti rọ́bọ̀. Ntọ́lọ́hún ṣe yóò ṣe, ntọ́lọ́hún ní tí ì ṣe kò tí ì ṣe ni. Èmi gbàgbọ́ náà, ntọ́lọ́hún bá ń ṣe lọ́wọ́lọ́wọ́, ó fẹ́ ṣe ni. Ntọ́ bá kù díẹ̀ káàtó tọ́lọ́hún tí ì ṣe, màá gbàgbọ́ pé Ọlọ́run sì máa ṣe, kò tí ì tó táìmù yẹn.
Bí ìgbà tó béèrè nǹkan míì lọ́wọ́ yín, máa béèrè sí.
Yes, sir.
Ṣùgbọ́n kí n tó béèrè nǹkan míì yẹn, mo kọ́kọ́ ní nǹkan kan tó kó súré wá sí orí mi.
Àgbàlá Gabriel.
Yes, sir.
Bí Jésù ṣe ní òkìkí tó láyé, àwọn ayé dánwò.
Bẹ́ẹ̀ni.
Ànábì tí àwa mùsùlùmí gbójúlé, Bó ṣe ok, bó ṣe sára wa sálàm tẹ sọ yẹ, ẹ ní gbọ́ lẹ́nu àwọn Christian mi.
Sallallahu alaihi wasallam.
Bí ànábì yẹn ṣe lóru, bó ṣe tó ẹ̀wọ̀ ọdún tó ti kú, tá a sì tún pariwo ẹ̀ títí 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 dì sìn, wọ́n dánwò, wọ́n lé kúrò lé bàbá ẹ̀, ọlọ́lé ìyá. Ẹ má fọkàn sí pé ẹ ní rí àmì wò, ẹ má fọkàn sí.
À ń rí
Gbogbo ìtẹ́ ti rí sẹ́yìn yẹn, nítorí kí òṣùwọ̀n yín lè kún dáadáa tó bọ́ lọ́n ṣe fẹ́, irú ẹ̀ ṣe máa wáyé. Àti ẹ̀dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àwọn tó ti kọjá sẹ́yìn náà, tó bá ṣẹlẹ̀ sẹ́lómi, ibi tí ó pín sí nìyẹn. Ẹ̀yin ò múrọ́ mọ́ ni, ẹ̀ múrọ́ mọ́ ni. Téèyàn bá fi lọ́kàn rẹ̀ pé, "Ah, ok, mo ṣàṣìṣe lórí, ah, mo gbà pé mo ṣàṣìṣe lórí ilé," irú àwọn èèyàn tó lóun fẹ́ láyé nìyẹn. Ẹ̀yin ò ẹ̀ kí ń wo bẹ́ẹ̀ ṣe ẹ̀ mọ̀ pé ẹ tó nǹkan kan lọ́kàn ara yín,
Yes, sir.
ṣùgbọ́n àwọn èèyàn mọ̀ pé ẹ ju 100 lọ.
Yes, sir.
Bó ṣe yẹ kó rí nìyẹn. Níjọ́ téèyàn bá ti jọ rẹ̀ lójú, tó yẹ bá ti mọ̀ pé èmi rèé, títàn dé.
Hey, hey.
Títàn dé.
You can repeat that, sir.
Níjọ́ téèyàn bá ti mọ̀ pé èmi ni mo tó báyìí, títàn ti dé.
Ó ti tán.
Mo ń bọ̀ wá bá yín nígbà tí mo dé yẹn. Ẹ mọ̀ bí iye ìgbà tẹ́ bí pẹ́ fẹ́ dọ̀bálẹ̀ ìgbà tẹ́ bá pàdé mi nígbà tí mo kọ́kọ́ dé, kẹ́ tó ní kẹ́nìkan tẹ̀lé mi lọ.
Yes, sir. Yes, sir.
Ṣé mọ̀ pé ẹ̀yin ò mọ̀, ó ti mọ́ra mo kí lè ṣe mọ̀ pé mi observe ẹ̀, tí mi ò bá sọ jáde, kí lè ṣe lè mọ̀?
Mi lè pọ̀.
Ẹni tí Ọlọ́run wà rán sí yín tẹ́ àwọn nǹkan kékeré kan báyìí náà lẹ máa ṣe bẹ́yẹn tí wọ́n dẹ̀ máa jíṣẹ́ tọ́lọ́run rán wọn. Àfarawé ni kẹ́ ẹ má ṣe, bàbá mi.
Yes, sir. Yes, sir. Yes, sir.
Ọlọ́run ti fi ẹsẹ̀ yín tọ ọ̀nà tí ẹ fẹ́ tọ̀.
Yes, sir.
Ọlọ́run ò jẹ́ kí àtijẹ àti mu ó nira fún yín. Ọlọ́run tó ń sọ àtijẹ àti mu àwọn ẹlòmíì, ó tó ń sọ dẹ̀rọ̀ láti pàṣẹ yín. Owó Ọlọ́run ni o.
Yes, sir.
Inú ayé ò dẹ̀ dùn sí. Àwọn tán jẹ́ tí yín nìkan nínú wọn dùn sí. Ṣébí ẹ̀ ń kọ́lé fáwọn èèyàn sí báwọn èèyàn kan náà ń fowó yẹn ránṣẹ́. Kì í ṣe páwọn náà ò ní ṣòro, kì í ṣe pé gbogbo mọ̀lẹ́bí wọn ló ti di mílíọ̀nìà, ṣùgbọ́n n tó mú Àgbàlá Gabriel béèrè irú ilé lọ́wọ́ wa, ẹ jẹ́ ká ṣe n tá a bá ṣe fún Àgbàlá Gabriel, Ọlọ́run la ṣe fún. Àwọn pásítọ̀ kan wà tí mi lè bùn ní ₦500 ní ìgbà pọ̀ lọ́run ni mo ṣe fún. Wàláì, mo fi Ọlọ́run Elédùmarè búra lórí ní tí mo sọ yìí. Mo dẹ̀ ń lọ prison yard, mo ń fáwọn èèyàn lówó gan.
Yes, sir.
Mo ń lọ bail àwọn èèyàn jáde tí mo ń sanwó gidi lówó gidi. Tí n bá rí i pé ah, ìṣẹ́ tó mọ iṣẹ́ yìí náà, tó bá jẹ́ pé ó léèyàn ni, kò ní wà níbí. Mo ń lọ hospital, mo ń lọ fáwọn èèyàn lówó gidi. Ṣùgbọ́n pásítọ̀ mi wà tí mi lè fún ₦500. Mọ́tò tí mo gbé wá sọ́dọ̀ yín, pásítọ̀ kan náà ló bọ̀ mí. Wọ́n kàn ránṣẹ́ sí mi, mo wọ mọ́tò lọ. Wọ́n á rí i pé mọ́tò yẹn ń lọ padà, mọ́tò àmọ́ tátà mọ́tò yẹn ń lọ padà. Sóko tí a sọ pé ó dọ̀là kí ẹ tó lọ, kí ló mọ́tò yẹn ń lọ nílà? Ẹni yẹn wá sọ fún pé àwọn ọmọ chátà rẹ̀ wá ní, ẹ̀ẹ́n, wọ́n chátà rẹ̀ wá ní. Bí mi ṣe kú mi ọlọ́ọ̀ sọ fún kejì mi pé sòkò tí ó gbé mọ́tò lọ lẹ́. Èyí rí wọn rí láyé lẹ́yìn lórí tẹlifíṣàn báyìí. Ó dẹ̀ sọ mí lóní mọ́tò. Gbogbo bí ìrìn yìí ṣe ń easy láti lọ sí gbogbo ibi tí mo bá ń lọ láyé, gbogbo ọ̀nà àrọ̀rùn yẹn ni Ọlọ́run máa máa jẹ́ kó bá òun náà, torí ọkàn mi máa ṣàdúrà fún àwọn ẹlẹ́dàá mi, máa ṣàdúrà fún ẹlẹ́dàá àwọn ọmọ mi, máa ṣàdúrà fún. Bí iṣẹ́ dáadáa ṣe rí nìyẹn, bàbá mi.
Yes, sir.
Iṣẹ́ tẹ̀ ń ṣe yìí, ọ̀run kọ́ lèrè ẹ̀ o, ayé yìí ni o.
Sir.
Tí kì í bá ṣe ayé yìí léèrè ẹ̀, kí ni mo wá sọ́dọ̀ Àgbàlá Gabriel láì? Kí ni mo wá? Àgbàlá Gabriel bí àbúrò náà jẹ́ sí mi.
Yes sir. Ọmọ ní sir.
Ọmọ kọ́, àbúrò. Ọmọ mi ò tí tó yín, àbúrò. Ṣùgbọ́n tí mò ń try láti sọ ni wípé ṣé bí ọ̀dọ̀ Àgbàlá Gabriel ni mo jókòó sí, tí ó dàbí ẹni pé mo jókòó ti ọba. Bàbá Sunny Adé fi kọ́ ni pé káwọn àwọn bẹ Ọlọ́run pé kọ́lọ́run jẹ́ káwọn tóbi, káwọn lákànlákà, káwọn di ẹni tó máa máa bá ọba jókòó sọ̀rọ̀, táwọn máa bá ọba jẹun. Ọlọ́run dẹ̀ ṣe bẹ́ẹ̀ lọ́jọ́ ayé wọn.
Bàbá.
Ọlọ́run ṣe rí, mo wá bẹ Ọlọ́run ọ̀hún tó máa ń ṣe oore tó bá wò fún yàn. Bàbá mi, ayé ò ní rí di yín o.
Yes sir. Àmín orúkọ Jésù.
Wọn ò ní ṣe sótàn díẹ̀ sí yín.
Àmín, àmín, àmín.
Wọn ò ní ṣe sótàn díẹ̀ sí yín.
Àmín, àmín, àmín.
Bàbá mi, gbogbo ohun tẹ́ ẹ̀ ń ṣe, òun ni kẹ́ ẹ máa ṣe o. Òun ni kẹ́ ẹ máa ṣe o.
Yes sir.
Èmi ò mọ̀ yín rí mi kankan.
Yes sir.
Mi ì gbowó lọ́wọ́ yín.
Yes sir.
Ṣùgbọ́n mo ti gba owó lọ́wọ́ yín. Mo ti gbowó lọ́wọ́ yín o gan tẹ̀yìn ọmọ tí sóbìbì wá bá mi ńlé Sókòtì. Ah, wọn ò ilé tí mo wà yẹn o, wọ́n fẹ́ lé mi ń bẹ̀ o. Wàláì, bó ti wulẹ̀ kó ṣe àìdáa tó lójú mi, èmi náà fẹ́ pọ́nra mi lé. Ah, ọ̀rẹ́ lùmí ilẹ̀ tó wá bá mi là ó yìí tí n bá ní máa fún un.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Kò sẹ́ni tí ó lè nù ilé yẹn. Mi ní ìdí àti fún nílùú owó yẹn mọ́. Ibi tẹ́ ẹ ti fẹ́ mi lówó nìyẹn.
Bàbá.
Èyí àbíjọmọ aráyé le.
Yes sir.
Ó a close gan tẹ́lẹ̀, torí mi àtọkọ wọn close. Kì í ṣe tó lè ní ìdí nǹkan lọ́wọ́ mi tí màá ní tí mi ò ní fún. Kò béèrè nǹkan lọ́wọ́ mi báyìí. Ọlọ́run lo èyí láti comfort ẹ̀ kọ́ mọ́ béèrè nǹkan lọ́wọ́ mi mọ́. Ṣé mo ti wá gbowó lọ yín àbí mo gbowó lọ yín?
Bàbá.
So gbogbo àwọn tẹ́ ẹ ti ṣe dáadáa fún yẹn, Ọlọ́run ọba mi fi 1 million fold, Ọlọ́run ọba mi fi rọ́pò fún yín.
Amen sir. Amen sir.
Dáadáa tí ẹ sì tún ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ ṣe dọjọ́ alẹ́ yín ni.
Amen.
Gbogbo tí mú yàn án ní ìrírí ìkọsẹ̀, Ọlọ́run ó bá mi lé wọn jìnnà sí Ẹ máa ṣe sí yín lọ́nà o, kò sí ní tọ́kàn yín pẹ̀lú anybody o.
Amen.
Ọkàn yín tẹ́ gbé fọ́lọ́run yẹn, ẹ gbé fún. Kí n tó parí fídíò yìí, torí mi ò fẹ́ kó gùn jù, mo fẹ́ wo iye tó kò tí gùn jù, kò tí tó fẹ́ tó 30 minutes á sọ. Bàbá, àwọn èèyàn kan wà tó máa ń ran Sokoti TV lọ́wọ́. Wọ́n wà Nàìjíríà, ṣùgbọ́n diaspora náà pọ̀ sí jù. Ṣe mọ̀ pé ńgbà tí wọn ò rí ìnira ló yọ ọ́ lẹ̀ tí wọ́n ń fẹ́ mi. Ìgbà tó wà lápò wọn ni wọ́n ń fẹ́ mi. Tí ò bá sí, àwọn náà máa tọrọ ni. Ẹ bá mi bá Ọlọ́run sọ̀rọ̀ pé gbogbo ẹnikẹ́ni tó ń ṣe dáadáa sí mi, Sokoti TV, àti àwọn tó ń ṣe dáadáa fún àwọn ẹlòmíì, torí mo máa ń sọ fún wọn pé bàbá àbá ti máa rí òkú ebi ní títì o. Àwọn diaspora ni ò jẹ́ o. Láti ìwà tó fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn lówó lọ́wọ́, torí ó máa sá ni, yóò sanwó ná, yóò sanwó omi, yóò sanwó ya AC, yóò sanwó, yóò san tax, yóò san gbà. So nínú ìná tó ń rí tí wọ́n fi ránṣẹ́ sáwà àwa nílé. So ẹ bá mi bẹ̀ Ọlọ́run, kọ́lọ́run má jẹ́ wọn rí àpadà sí ìgbà, àpadà sí aburú, kọ́lọ́run wọn má fi kàn wọ́n. Ibi tí wọ́n ti ń rí owó yẹn, kọ́lọ́run má bá mi dì fún wọn, kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn má kú kú gífà ní Nàìjíríà. Ẹ bá mi ṣe àdúrà yẹn.
Bíbélì wípé àwọn ọmọ kìnìún wọn a máa ṣaláìní, ebi a sì máa pa wọ́n, ṣùgbọ́n àwọn tí ń wá Olúwa wọn ní ṣaláìní tó dára. Gbogbo ẹ̀yin èèyàn wa pátápátá tí ẹ wà pẹ̀lú bàbá wa Ṣòkòtì, tẹ́ ẹ dúró tì wọ́n, tẹ́ ẹ ń dìde ìrànlọ́wọ́ ní gbogbo ìgbà, ẹ ní tán lójijì.
Àmín, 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 àmín.
Ẹ ní tán lójijì.
Àmín, àmín, àmín.
Kì í sú òjò láti máa rọ̀, kì í sú òòrùn láti máa ràn, kì í sú ilẹ̀ láti máa ṣú, kì í sú òṣùpá láti máa yọ. Ee, Kò ní sú Ọlọ́run láti máa ṣe yín lóore.
Àmín, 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 àmín. Àmín.
Ibi tẹ́ ẹ wà, ọ̀nà máa máa là fún yín.
Àmín, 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 àmín.
Ayé ò ní rí yín mọ́.
Àmín, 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 àmín.
Ìdè pé ó mà ti tán fún lójijì kò ní fọ̀ sí yín.
Àmín, àmín, àmín.
Bẹ́ẹ̀ ni yóò rí.
Àmín.
Ẹ máa rí àánú gbà.
Àmín.
Ẹ ó máa ga sí i.
Àmín.
Bàbá Ṣòkòtì, ẹ gùn lẹ́mìí.
Bàbá. Àmín, bàbá.
Ìrànlọ́wọ́ tún máa dìde sí i.
Àmín.
Ẹ ní wálẹ̀.
Àmín.
Ẹ ní wálẹ̀.
Àmín.
Ọlọ́run kó tún ṣe yín lóore lànà.
Àmín, àmín. Àmín.
Bẹ́ẹ̀ ni yóò rí.
Àmín.
Jésù Olúwa wa.
Ṣé rí bàbá, kò sí àdúrà tí gbà tó àdúrà tá a bá ṣe fún olólùfẹ́ ẹni. Àdúrà tí èèyàn bá fi, téèyàn fi dùnnú ṣe, nígbà tí èèyàn fi nǹkan bànú ṣe ló máa ń jà. Èmi náà wá bẹ̀ Ọlọ́run, gbogbo owó tó jẹ́ pé àfi kí Àgbàlá Gabriel ọmọ make request lóní ṣe, ò ní tán láéláé. Ò ní tán tí gbogbo tí tán ò fi tán. Ò ní tán. Ìwọ tó jẹ́ pé o kì í gbogbo tó bá ti gbọ́ lẹ́nu Àgbàlá Gabriel kó wá sí ìmúṣẹ náà ni. Gbogbo tó ń wà nígbèésí ayé rẹ̀ èyí tí ń dẹ́rù bọ́ yẹn tí ò tí ì ṣe, ìwé ìgbélùú ló tí ì rí gbà ni o, ìyàwó ni o, ọkọ ni o, ogun òdílé ni o, wọn ní ní agbára lórí yín.
Àmín lórúkọ Jésù.
Ọlọ́run tó bá mi sọ Àgbàlá Gabriel kalẹ̀, tó sì ṣe ní ẹni tó ní ayọ̀ ọkàn, kò sí nǹkan kan tó kọjá ayọ̀ ọkàn láyé. Ayọ̀ ọkàn lèèyàn ní téèyàn ò fi ní jalè. Ayọ̀ ọkàn lónìí tó fi ní lu jìbìtì. Ayọ̀ ọkàn lónìí tó fi ní mú tẹni ẹlẹ́ni mọ́ tiẹ̀. Ayọ̀ ọkàn lónìí tó fi wò pé àìní ti jẹun, bóun lébi ṣe lọ́ máa pa eléyìí. Gbogbo ẹ̀yin tẹ́ wá ní ayọ̀ ọkàn lórí Àgbàlá Gabriel, wọn mọ̀ ní wá yín tí o.
Àmín lórúkọ Jésù.
Àtijẹ àti mu yín ò ní nira o.
Jésù. Àmín.
Tí wọ́n bá ti ń pè yín, ẹ máa dáhùn ni.
Lórúkọ Jésù.
Ẹ máa dáhùn láéláé ni.
Àmín lórúkọ Jésù.
Mo fún lánàá, mi rí fún lónìí, kò ní jẹ́ ti yín o.
Lórúkọ Jésù.
Kò ní jẹ́ ti yín o.
Àmín.
Ẹ ní wọ́wọ́ tí o.
Àmín.
Gbogbo owó tó nífẹ̀ẹ́ Àgbàlá Gabriel, ò ní wọ́wọ́ tí.
Àmín.
Ò ní wọ́lá tí.
Àmín.
Ò ní wá ire gbogbo tì.
Àmín Jésù.
Gbogbo ohun tó bá fẹ́, Ọlọ́run á fún ẹ.
Àmín.
Gbogbo ohun tó bá wá fẹ́, Ọlọ́run á lè jìnnà sí ẹ.
Àmín.
Torí méjì làdúrà: n tá à ń fẹ́ kọ́lọ́run sì fún wa, n tá à bá fẹ́ kọ́lọ́run lè jìnnà sí wa, ilé ayé ti rọrùn. Bàbá, bí ó ṣe rí fún yín nìyẹn o. Ọlọ́run wà wọlá pé ẹ kì í grant interview, ìwà sọ lẹ́ẹ̀mejì tí ẹ fi gbà láti grant mi ní interview ní òní. Tí n bá kó lọ́dọ̀ yín léni ní àárín ọ̀sẹ̀ tá a wà yìí, oore kan tọ́lọ́run ò tí ì ṣe fún yín rí láyé tẹ́ máa ní ha, ṣé Ọlọ́run tó lè ṣe irú eléyìí fún mi?
Bàbá.
Mo wá bẹ̀ wọ Ọlọ́run, mo fi wíbẹ̀ jẹ́bẹ̀ rẹ̀, mo fi bẹ̀ Ọlọ́run. Mo fi sánmà àtilẹ̀ tó jẹ́ méjì tí ò ní pé mẹ́ta, mo fi bẹ̀ Ọlọ́run. Mo fi àárọ̀, ọ̀sán àtalẹ́ tí ò ní pé mẹ́rin, mo fi bẹ̀ Ọlọ́run. Mo fi wákàtí 5 táwọn mùsùlùmí ń ké, mo fi bẹ̀ Ọlọ́run. Mo fi ọ̀kan ṣoṣo rẹ tí ò pé méjì, tí a ní nǹkan kan tá a fi wé ọ, mo fi bẹ̀ Ọlọ́run. Nǹkan tí yóò gba omijé ayọ̀, omijé ìdùnnú lójú Àgbàlá Gabriel, ìwọ Ọlọ́run, kí ọ̀sẹ̀ tá a wà yìí, òní Tuesday, kọ́sẹ̀ tá a wà yìí ó tó parí, mo fẹ́ kí Àgbàlá Gabriel ó pè mí pé, "Bàbá, ṣé ẹ fi nǹkan sẹ́nu wá sọ tẹ́ ẹ sọ ni?
Jésù.
Ó ti rí bẹ́ẹ̀ o."
Amen.
Ọlọ́run dákun, fi nǹkan yẹn pọ́n mi lé.
Àmín.
Jẹ́ kémi náà wà mọ̀ lọ́kàn ara mi pé Ọlọ́run ń gbé pẹ̀lú mi. Ọlọ́run dákun, bá mi ṣe bẹ́ẹ̀ fún wa. Gbogbo àwọn tán wá jẹ́ òṣìṣẹ́ yín, àwọn tán mú mi lọ síbi tí mo lọ yẹn, ṣe mọ̀ kéèyàn máa sọ̀rọ̀ èèyàn bá méjì lèèyàn máa ń sọ̀rọ̀ èèyàn. Èèyàn máa ń sọ̀rọ̀ èèyàn dáadáa, èèyàn máa ń sọ̀rọ̀ èèyàn láìdáa. Ṣé wá ẹni tó sọ̀rọ̀ èèyàn dáadáa, bá méjì tán ni. Dáadáa fi ẹ̀jẹ̀ sínú ó wà. Dáadáa kan wà téèyàn mọ̀ pé eléyìí ń sọ dáadáa ni. Àwọn méjèèjì tán tẹ̀lé mi lọ yẹn, wọ́n sọ̀rọ̀ yẹn dáadáa púpọ̀. Mo wá bẹ̀ Ọlọ́run.
Kí àwọn náà wọn ní wọn, nítorí pé wọ́n tẹ̀ kúkú ti náwó sílé wọn bẹ́ẹ̀, wọn ní regret pé àwọn bá yín gbé.
Àmín.
Wọn ní regret pé àwọn bá yín lò. Ayé ò ní fi yín bú wọn, ayé ò ní fi àwọn náà bú ẹ̀yin náà. Ọlọ́run, nínú ọlá ńlá rẹ, bá mi n tí mo tọrọ fún Àgbàlá Gabriel nínú ọ̀sẹ̀ yìí, Ọlọ́run dákun bá mi ṣe, káyé tí ẹ lè mọ̀ pé kì í ṣe pásítọ̀ tàbí wòlíì nìkan ni aláṣẹ, kì í ṣe àwọn nìkan náà lè pàṣẹ fún ọ tó lè gbọ́. Ọlọ́run, bá mi mú ọ̀rọ̀ tí mo sọ ìwọlé àṣẹ, n tí ó ba Àgbàlá Gabriel lẹ́rù, tí ó gba omijé ayọ̀ lójú wọn pé ẹ èmi tó lọ́lọ́run ṣe léyìí fún òní Tuesday. Ọlọ́run, kó tó di ọjọ́ Sunday, mo fẹ́ kí wọ́n wá ṣe ìdúpẹ́ ní chọ́ọ̀chì wọn yìí pé èyí ìjọ Tuesday ni bàbá sọ pé ó ti gbàdúrà yìí fún mi o. Ìyẹn yìí ní ẹlẹ́kejì, èmi ni kò pé o. Mo tí adìẹ bá sunkún, ìyẹ́ ìyẹ́ máa ń bò ní. Èmi lè mẹ́ fẹ́ mọ́tò fún ìyàwó yín. Èmi fúnra mo kejì tí máa sọ ni èyí lè gbàgbé ẹ̀, èmi ni mo fẹ́. Kì í ṣe pàgbára yín ò ká láti rà á. Gbogbo project tẹ́ ń ṣe lọ́wọ́ yìí náà, bàbá, pẹ̀lú ààbọ̀ lágbájá, ààbọ̀ támọ̀lò, pẹ̀lú ẹni tí ò rí jẹ, tí ò rí mu, yóò ààbọ̀ wọn.
Ó lágbára. Lágbára. Lágbára.
Àwọn olórí burúkú yẹn tí ò bá ń ṣe lọ́wọ́ ara rẹ̀ ní òní mọ yìí tẹ́ ẹ̀ ń ṣe yìí. Bí mo tún ṣe sọ̀kalẹ̀ lónìí, ẹ̀rù tó bà mí pé ah, kí náà fi ń gbé kinní yìí ṣé kò, torí kò yé mi, torí ìjọ ọmọ kọ́kọ́ wá ilẹ̀ ẹlẹ́ ń gbogbo bí.
Bàbá.
Ìgbà tí máa wá lẹ́ẹ̀kejì, ibi tí ń dìde díẹ̀díẹ̀. Mo wá tó débi ilé nìyí tó wá fẹ́ dá mi wà, mo ti kọjá bí, Ọlọ́run gbọ́. Mo ti kọjá bí, mo á lọ tọ̀nà wájú náà.
Again.
Ọlọ́run gbọ́. Torí mo máa ń máa wò, mo ń wò ó pé màá rí gbayawu bí mo ṣe ń rí yẹn ni mò ń wò pé mo ti fẹ́ débẹ̀, mo ti fẹ́ dé tí mo fi kọjá bí mi ò mà. Mo wá nígbà tí mo wá dé ilé epo ọ̀kan yẹn, mo wá wò pé ah, ilé epo yìí kọjá ọ̀dọ̀ wọn, mo wá tọ̀nà ńbẹ̀, mo wá fi padà wá sí bíbá yìí. Bàbá mi, ẹ ní di ẹni àná o, ẹ nà já ìlànà dalẹ́ ni o, ọjà yẹn ẹ nà lánàá dalẹ́ ni o. Ọlọ́run ò ní gbàgbé yín. Gbogbo èyí tẹ̀ ń ṣe dáadáa fún wa, àwa méjèèjì, Ọlọ́run ò ní gbàgbé yín o. Ẹ ní ṣe nínú ìnira o. Gbogbo ń tẹ́ ẹ fẹ́, Ọlọ́run á ṣe fún yín o. Ẹ̀yin èèyàn mi, ì fẹ́ kí kinní yìí gùn jù torí mo ti gbà sí àwọn lẹ́nu ìgbà tí màmá wa sọ̀rọ̀ yìí, Ọlọ́run ló mọ iye àwọn èèyàn tó ti dúró ń ta, kí mọ́dẹ̀ máa fi ebi pa ẹni tó fẹ́ gba 2,000, gba 3,000 tí yóò fi jẹun àárọ̀. Tí n bá dá wọn dúró jù, ebi ò máa pa wọn yẹn. Mo ro tàwọn yẹn náà, nítorí pé mo tún wá ro tàwọn yẹn. Ọlọ́run, tí mo tọrọ fún Àgbàlá Gabriel yìí, jẹ́ kó rí bẹ́ẹ̀ wọ Ọlọ́run. Tí mo tọrọ fún Àgbàlá Gabriel yìí lẹ́nu òní síjọ́ Sunday yìí, jẹ́ kí Àgbàlá Gabriel ṣe ìdúpẹ́ lórí ẹ̀ o. Ọlọ́run bá mi ṣe bẹ́ẹ̀. Ọlọ́run dákun gbà fún mi o, kí wọ́n tiẹ̀ lè gbà pé àwọn kan náà wà tí wọ́n yìí ṣe pásítọ̀, wọ́n yìí ṣe àfáà, wọ́n yìí ṣe babaláwo, tí àwọn náà dé lè sọ̀rọ̀, tí wọ́n Ọlọ́run sì lè gbà bá mi gbà eré, bá mi wọ orí wọn wọlé àṣẹ. Ẹ̀yin èèyàn mi, mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ bàbá wa pé wọn kì í grant interview, wọn grant èmi. Mo dúpẹ́ lọ́wọ́ yín o, bàbá mi, ẹ ṣé gan o. Ẹ̀yin èèyàn mi, ibi tí a máa rí i dé lénìí òun lélẹ̀. Mo mọ̀ pé n tó lè mú mi, tó fi lè mú mi tí mo fi ṣe interview eléyìí, nítorí sí mi ń jọ wájú pẹ̀lú ògo lórí wọn ni o, pẹ̀lú ògo Ọlọ́run, nítorí sí mi. Ẹ̀yin èèyàn, mo dúpẹ́ lọ́wọ́ yín o, ojú ò ní tì yín o, a máa nípàdé ayọ̀. Thank you very much.